Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sulaimon.
Súlè mọ́ọ̀nà Sùlẹ́lẹ́.
Sulemọ́nù Ọmọlókun.
Súlè ti sin bàbá ẹ̀.
Iná yẹn pọ̀ díwọ̀n ẹ̀.
Díìmì náà ẹ̀.
Tìrìn tìrìn. Tẹnutẹnu.
Tẹ̀kẹ́tẹ̀kẹ́.
Tẹ̀kẹ́tẹ̀kẹ́.
Tìlàtìlà.
Súlè ọmọ Mọ̀fíánò.
Súlè máa tó.
Mọ̀fíánò lives on.
Ẹ̀jẹ̀ sún sẹ́yìn ẹ̀yìn.
Ẹ sún sẹ́yìn ẹ̀jẹ̀. Media, move, move, move.
Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn ẹ̀jọ̀. Ẹjọ́ fẹ́ jọ fẹ́ ya mọ́tò àyà yẹn. Ẹjọ́.
Mọ̀fíánò kékeré leléyìí o.
Faster, faster, faster.
Mr. Tọ́pẹ́ wò lélẹ̀ báyìí? Ẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ yìí.
Fẹ́ máa fi ṣàràbà ṣọ̀. Ọ̀gá láti mú ẹ̀ staff, ọ̀gá láti mú gbogbo ẹ̀. See you wide. Ah, àti lose day báyìí.
Ẹ̀mí rántí èèyàn tí Mọ́fì.
Last born.
Ẹ̀mí rántí èèyàn tí Mọ́fì. Ó lẹ̀ ń wò yìí o. Gbogbo media coordinator.
Ẹ̀gbọ́n ọ̀gá láti mú sí you bẹ́ẹ̀.
Sulaimon celebrity ló fi gbọ́ ọmọ mi. Gbogbo ayédèṣe òde bí àjẹ́ wá sí wàá bẹ̀rẹ̀.
Bàbá jẹ́rù.
Mo tí bàbá òdúró ṣe fún ìyá ṣe fún
Carbon copy Murphy Àfọlábí.
Wọ́n ti fún yín ní tag.
Ẹ̀sìn ló ní rù.
Ẹ ah. Ẹ sún sẹ́yìn, ẹ jẹ́ ká rí.
Emperor. Emperor. Media move, media move. Emperor.
Nọ́mbà wá ọmọ olóògùn. Ó lọ club lálẹ́. After party.
Nígbà tí àwọn onítíátà tí wọ́n kú lọ́dún 2002, nígbà tí àwọn ọdún ANTP wà nínú ẹgbẹ́ ANTP, Mọ̀rúfù Àfọlábí, nígbà tí Queen Martins kú ní 2002 May, Bímpé Adékọ́lá kú ní 2002 September, Murphy Àfọlábí, àjọ wà ní ANTP mainland local government, òun pẹ̀lú àwọn tí wọ́n gbé ẹbọ.
Ẹ má fẹ̀yìn rìn, ẹ fẹ̀gbẹ́ rìn, ẹ fẹ̀gbẹ́ rìn.
Orí òríra ẹ̀ Mọ̀rúfù.
Ẹ tí ò bá lè fẹ̀yìn rìn.
Bàbá wa bàbá Balógun kún jẹ́ ẹ̀yọ̀.
Orí kẹfẹ́ gbẹ́rìn. Kẹ́ sọ̀rọ̀ ayé dára pọ̀.
Má jẹ́ kòló, má dẹ́rù bà wá, àwa ọ̀rẹ́ ẹ̀ tipẹ́tipẹ́.
Wọ́n ní kẹ́ ẹ má gbà mọ́tò.
Ó ṣe bàbá láàrin wa, ó lé gbogbo Gbogbo àwọn tí wọ́n retí ó máa yọ.
Màá gba ilé yìí bẹ́ẹ̀.
Ó ṣe
Ẹ ẹ ẹ. Ta ló ga jùlọ bá ẹ tún sẹ́yìn dáadáa. Àwọn méjì ò ga jùlọ àwọn lọ. Ló wà lẹ́yìn.
Rántí àwọn orin ẹ̀ tó máa ń kọ. Ayé ẹ wá wo o, Indomie lọmọ. Èrò ẹ wá wo o, Indomie lọmọ. Mọ́rùfù ló ṣe é, ọmọ Àfọlábí. Múyìwá Adémọ́lá ló dárí rẹ̀ o. Ṣe ẹ rántí ọmọ Rápálá? Àbẹ́ ò rántí o, ikú jẹyọ bàbá Ifá.
Murphy Àfọlábí Fátúnbí
Sí òru wá sọ bẹ́ẹ̀ pé ìbò sí, ìbò sí, ìbò sí káyọ̀sí ọ̀gá lóhùn ìjọba lọ́la yóò. Ọ̀run rẹ̀ o, ọ̀run rẹ̀ o, Ọláwálé Àfọlábí bàbá jẹ́ yọ̀.
Watch your back.
Ikú
Ikú bá pàgbé kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o. Èdùmàrè jọ̀wọ́ o, ikú òjijì ó dọwọ́ rẹ̀. Ikú bá pàgbé kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o. Èdùmàrè jọ̀wọ́ o, ikú òjijì ó dọwọ́ rẹ̀. Bíkú bá pàgbé kó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.